Ṣáájẹ́ wa, ṣẹ́ta. Ẹ kú sẹ́mbẹ̀ o. Ṣáájẹ́ wa o. Ẹ kú jíjẹ mímu o.
Ládépọ̀ mo ní kí n report fún yín mà. Èmi tí mo jẹ́ PA iléeṣẹ́ yìí, mo máa assist àwọn workers àti customer bá pọ̀ lẹ̀. Bẹ̀tẹ̀ bá sọ pé kí Ládépọ̀ kó jọ o, kó bá yín gbé ọbẹ̀ yìí fún customer o, ó máa nírọ̀ o, òun ò gba iṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́, iṣẹ́ driver o. Pé iṣẹ́ driver nìkan lòún gbà. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn workers tó kù, wọ́n máa ṣàlàyé fún yín. Kò ń fẹ́ ṣe anything rárá.
Ń gbọ́ Ládépọ̀.
Mọ́mì, ó ní reason.
Esma, tẹ́ bá tiẹ̀ rí eléyìí tán ṣe lánàá ló worst jù. Tẹ́ bá bérò ṣe pọ̀ ń bí lánàá bímbà, mo dẹ̀ bu ọbẹ̀ fún wọn. Ẹ tiẹ̀ bá mi gbé fún èèyàn tó wà nílé kí lè attend sáwọn tó wà wájú mi. Wọ́n tutọ́ sókè ní tán fojú gbà mà.
Mọ́mì, níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Mi Mi lè gbọ́dọ̀ máa dúró wájú yín kí n máa rojọ́ mọ́ mi. Àwọn pípọ̀ wọ́n fẹ́ kí n sọdá kúrò lọ́fíìsì mi kí n máa wá ṣe nǹkan tí ò kì í ṣiṣẹ́ mi. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé mo mọ right mi, mo mọṣẹ́ mi níṣẹ́. Iṣẹ́ dírẹ́fà lẹ gbà mí fún bí. Èwo tún ni kí n máa fọbọ́, kí n máa serve àlejò. Ẹ understand? Èkùrọ́ ni mo wá rà náà, báwo lọ́mọ ìran ṣe fẹ́ dórí igbá? Nǹkan tí mo bá wọn sọ nìyẹn tán ni mò ń ṣakọ.
Ládépò, ìwọ ń sọ wípé dráìvà nìwọ. Kì í ṣe bí náà ni mo ti ń rówó tí mo fi sanwó oṣù fún ẹ. Ìwọ ò lè support wọn tí èrò bá pọ̀ ń bí kó bá mi dá wọn lóhùn. Ó dàbí pé ṣe ẹ fẹ́ tán bí. Ó ti fẹ́ jẹ́ tán.
Esma, mo tiẹ̀ níyàn kan nílé wa tó ń wá iṣẹ́, ó lè ṣe driver, á tún máa fọbọ́, pàápàá tí wọ́n máa serve.
Ìyẹn dẹ̀ dáná kí wọ́n gbaṣẹ́ tèmi ń ṣe, kí wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ tọ̀dọ̀ tiẹ̀ lọ. Ah, tó bá lọ́rọ̀ gidi tó fẹ́ sọ, òdẹ̀ sọ nǹkan míì. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi jàre, Ọlọ́run á máa ṣọ́ yín lọ, Ọlọ́run á máa ṣọ́ yín bọ̀. Ẹ mọ̀ pé iṣẹ́ dírẹ́fà yìí mo kọ́ ni, so bọ́dẹ̀ ṣe kọ́ wa, òfin ni mò ń tẹ̀lé wọn ní ká máa sọdá kúrò lọ́fíìsì wa, ká máa wá bọ́ sọ́fíìsì ẹlòmíì.
Kò burú. Ní tèmi wá fẹ́ sọ fún ẹ, anytime tí wọ́n bá ti need assistance ẹ nínú ṣọ́ọ̀bù yóò gbọ́dọ̀ máa assist wọn. Kí ló dé? Kì í ṣe bí náà ni mo ti ń rówó tí mò ń sọ fún ẹ ni. Ó dàbí pé iṣẹ́ ẹ fẹ́ tán bí. Ẹni ta ló wà ní ìjà àjàbọ̀? Ládépò, ohun tó ṣẹlẹ̀ ni pé láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, tó o bá fẹ́ kí iṣẹ́ ẹ tán nínú iléeṣẹ́ yìí, máa support ẹ tó kọ́kọ́ kẹjọ máa pọ̀ bọ́. Tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ gbà mí.
Ọ̀nà tí bàbá gbọ́dọ̀ gbà lẹ́nu ni.
Inú ẹran yẹn kan.
Ẹ káàárọ̀ o.
Ẹ ra sa o.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Àlẹ́. Ṣé ọ̀gá yín wà nílé?
Àwọn wà nílé, wọ́n wà wẹ̀rẹ̀. Yes sir.
Ṣé ti rí bẹ́yẹn? Ògúnfe ló ń parí o. Ògúnfe wọ́n ti pọ̀ ògúnfe kan o. Ìkejì àtúmọ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ rówó local government sọ́rí. Ọjọ́ba nìkan lẹ́ ń jẹ lówó.
Èmi ò mọ̀ pa ẹ̀sẹ̀.
Èyí yóò kàn pẹ̀lú wọn. Ẹ sanwó káńsù.
Ẹ lọ bá wọn.
Ọlọ́run gbọ́ mi, ẹ sanwó káńsù ní ọmọ tó ti.
Ẹ má fi màmá san. Gbogbo ẹ̀ la máa ṣọ dáadáa.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ ra mọ̀, ẹ jàre.
Ẹ ǹlẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ láti káńsù ni àbẹ́ ìdá mímọ̀ mọ́.
Ẹ̀yin èèyàn wa ni.
Ẹ àwa ni. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ra bàbá mi.
Yes ma. Ẹ mà pé last time tí mo wá síbí mi ò bá yín.
Bẹ́ẹ̀.
Bẹ̀tẹ̀ àwọn ọmọ yín láti fún mi ní receipt. Mo wá jẹ́ kó yé wọn pé receipt tẹ́ fi sílẹ̀ yìí o, àwọn receipt last year ni. Ẹ ṣe ti ọdún yìí. Ọ̀rì yìí yẹn fi sílẹ̀ yẹn ó ti due láti 3 months ago.
Wọ́n jẹ́ kó yé mi pé àwọn máa sọ fún yín láti wá sọ́fíìsì wa kẹ́ ẹ wá gba àwọn receipt ti ọdún yìí. Òun náà làwa check mà.
Ẹ wò, ṣẹ́rí tí ọ́fíìsì yín wá yẹn, ọ̀nà ló pọ̀, mi bá ti yọjú síbẹ̀. Ẹ wo ní kẹ́ ẹ jẹun náà, tẹ́ ẹ bá jẹun kọ́kọ́ yín ní mímu. Èmi máa ń ṣẹ́jú àwọn èèyàn yín ni o. Màá wá yọjú sọ́fíìsì.
Ah, mama, ṣé ìrítẹ́rí wa ìyá jẹlẹ́bi? Abájẹ́ tó ń gba rìbá. Màmá, ó ti máa kọ́mọ̀ fún yín ju ẹ kì í fẹ́ sanwó kínní. Èyí yẹn dẹ̀ máa san nǹkan tó bá gbà ní máa fún ẹ, máa sanwó ilé ni o. Ah, kí ló dé ẹ sanwó rí?
Ẹ máa lọ sọ́fíìsì yín, tó bá dọ̀la màá yọjú síbẹ̀, màá wá rà àwọn ọ̀gá yín.
Irọ́, irọ́, madam, tí ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, màá jẹ́ kó yé yín. Wọ́n gbé àwa dìde, not the local government, because task force ni wá. And from now, ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún mi, mi ò wá bí láti wá ṣeré o. I no want joke. Tó ti yẹn, ẹ close, a máa close shop yìí right now. I'm like, ẹ wo ọ̀rọ̀ mi náà ní wọ́n burú o. Ẹ lọ bẹ̀rẹ̀ mi ní local government. Mi ẹ̀ ń gbọ́ mi ní ẹ madam, ẹran tí ẹ ń kó yẹ ẹ padà Fọlákẹ́.
Ẹ máa sanwó lè ẹ máa sanwó yẹn.
Ilé ẹjẹ náà ẹ padà sí ibẹ̀ yẹn. Tó bá gbé ẹran ẹ̀wọ̀n ní ọlọ́pàá ló máa gbé ẹyin ilé.
Fọlákẹ́ bóyá
Tó ti yẹ bẹ́ẹ̀. Mo ní ẹ gbé ẹran yẹn padà síbí. Anybody go stop iṣẹ́ bẹ́ẹ̀. Ìjọba ló ń sọ̀rọ̀, stop everything.
Hello sir. Hello ọ̀gá wa. Ẹ káàsán sà. Orí ló mọ olóúnjẹ yín ni o. Àwọn ọmọ yín ni o. Àwọn tó wá ń dà mí láàmú ń bí o. Mo dẹ̀ ní kó máa lọ, màá yọjú sí yín lọ́fíìsì ṣe náà yarí. Okay sir, okay sir.
Madam, obìnrin ni yín, obìnrin ni mí. Ẹ take it easy, ọ̀rọ̀ yóò le tó báyìí náà. Ẹ dẹ̀ sáré ń pa àwọn ọ̀gá wa láti ọ́fíìsì. Ẹ bá wa sọ̀rọ̀. At least àṣẹ̀ṣẹ̀ máa wá bí báyìí. Wọ́n dẹ̀ rán wa jáde ní àṣà lè dáṣà ara wa ṣe. Ah, ẹ take it easy now, kò lè tó yìí. Ẹ bọ́gà mi sọ̀rọ̀. Ah,
Wọ́n máa san o, ẹ máa san owó yẹn sẹ́.
ní sùúrù, wọ́n máa bọ́gà sọ̀rọ̀, wọ́n máa.
Ìjọba lówó. Hello sir. Yes sir. Sir. Ẹ woman yìí ta àmàlà ẹni mà ó ní sà. Kò gba receipt rí. Kábílẹ̀. Okay sir. Wọ́n ti pè mí láti ọ́fíìsì. Wọ́n ní ká fi woman nílẹ̀.
Wọ́n ní ká fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀.
Ok, no problem. Madam, kọ́tẹ́ bá sọ tẹ́lẹ̀ pé fẹ́ àríjì fún wa, ṣé a máa lè gbà yẹn sí ṣá?
So èyí mọ̀ pé máa gba nǹkan tẹ́lẹ̀ ni mò ń bá yín sọ ọ́ lẹ́ ń bínú. Ẹ máa lọ, màá rà àwọn ọ̀gá yín, mi ní nǹkan kan tí mo fẹ́ fún yín.
Táyìn fúnra yẹn bá a tá máa jẹ́mu pé máa fún wa ní nǹkan bíbá yìí, ẹ wà ní fún wa mọ́. Ah, kò ní easy o, àní take it easy, a máa change ẹ̀ fún yín gan ẹ̀dẹ̀ like ẹ̀.
Ṣé rí ṣe tẹ́ ẹ bá kúrò bí sí tí bá pé ọlọ́pàá sí yìí, ẹ ní láìka ara yín.
Ẹ máa pọ́lọ́pàá sí wa. Ẹ ní ká wọlé ká wá jẹun sí.
Madam, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Èmi tí ẹ ń wo yàrá bí èmi ní ẹ pè ní Màkóńdó. Èmi ò rán ìyànṣẹ́ mo, èmi gan mo burú, ẹ ní agídí tó mi.
Ọlọ́run.
Mo I'm working with government. Ló jẹ́ wọ́n appoint mi láti state government, not local government. Mo ní access láti shop yín. Ṣé ní gbogbo nǹkan tẹ́yìn ṣe pẹ̀lú àwọn ọ̀gá yín? Ẹ gbàgbé, ẹ máa regret ẹ o.
Ṣọ́ọ̀bù eléyìí
Ẹ máa regret ẹ o.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ máa regret ẹ o.
dúró, kí ló fẹ́ ṣe fún mi?
Ẹ o.
Ìwọ náà dà.
Madam, ẹ take it easy. Ọ̀gá mi ló bá yín sọ̀rọ̀, ẹ take it easy.
No, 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 wait, mami.
Ẹ ní láti ṣàgídí báyìí.
Wait, wait, ma, wait. Mo mọ̀ bí àwọn ọ̀gá tó pè àwọn ọ́fíìsì láti state government lọ́dún tó kẹ́.
Èmi kọ́ ni mo jí owó tí wọ́n ń sọ yìí. Ọlọ́run lẹ́lẹ́rìí mi, èmi kọ́ ni mo jí.
Ẹ dákẹ́.
Ẹ máa mú lọ.
Move.
Ẹ máa mú lọ, èmi àti ẹnìkan lájọ máa ń jáde. Òun ló ń gbé mi lọ, ló ń gbé mi bọ̀. Òun ni dírẹ́fà mi, ẹ mú dáadáa. 250,000.
Mama, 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 ẹ má wọrí, ẹ má ṣe ìyọnu rárá. Ẹ má dára yín láàmú, ẹ ti gbéṣẹ́ fáwa. Àwa á ṣiṣẹ́ bó ti tọ́ àti bí ó ti yẹ.
Tí bá lè jí owó wọn ni mi ní máa wá ṣe driver lọ́dọ̀ wọn náà. Mi ò ní jalè.
It's better you keep short.
My friend, don't give me headache. If you give me headache, I will give you body pain. Oya, move it.
Move it.
Ó lè ní ẹ. Move. Ó lè.
Ẹ mú lọ.
I better go keep quiet.
Aláìní ìtẹ́lọ́rùn. Kí ló tún?
Olúwa fún mọ́mì lówó. Olúwa fún daddy lówó. Ní orúkọ Jésù, bá mi fún daddy lówó, bá mi fún mọ́mì lówó, owó tó pọ̀ tó máa fi tọ́jú wa. Olúwa bá mi fún wọn lówó.
Olúwa pẹ̀lú ìdílé yìí, ìdílé yìí dọ́wọ́ rẹ.
Bá mi fún wọn.
Ní orúkọ Jésù Kristi,
Olúwa wa ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láyé àìnípẹ̀kun.
Àmín. Àmín, àmín,
àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Ó ti ń rìn látẹ̀kọ́.
Hallelujah.
Ó lè jẹ́ àwọn kọ́sítọ́mà.
Mo ń fẹ́. Ẹ́ kí ló lókù ta ni?
Ṣé kò ṣe kan Ṣé kò ṣe kan náà ọmọọṣẹ́ ẹ̀?
Mo dáràn. Ẹ́ ọmọọṣẹ́ mi kọ́, wọn náà bó ko èèyàn wájú ṣọ́ọ̀bù mi.
Ẹ mo gbé.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, fara ẹ̀ balẹ̀, fara má gbẹ gbọ̀n, má gbàrà ẹ̀ gbóná. Ó mọ nǹkan tó máa ṣe, bóyá kó wá bó ṣe máa lọ.
Ẹ jẹ́ lọ change.
Mọ́mí.
Kó lọ wọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kú ẹ fara ẹ̀ balẹ̀.
Mọ́mí.
Ó lè má jẹ́ ṣọ́ọ̀bù mọ́mí ló ti ṣẹlẹ̀. Ẹ má pẹ́ o. Bọ́lá burú jàre.
Báwo lẹ ṣe sọ fún mi?
Ìta ṣe gbẹ́lẹ̀ tán láàárọ̀, mo dẹ̀ ní kí n gbé ilẹ̀ yìí wá síbi o. Mo bókù wọn níbí báyìí, wọn ò mí mọ́ rárá.
Kò mí.
Èmi tẹ̀ rò pé bí ọmọ tí yóò tó sùn. Àdèmọ̀ kò ti dákẹ́. Bẹ́ẹ̀ ni ó ti kú.
Ẹlẹ́dàá o, mo ni mo fẹ́ gbà. Ta ló ṣerú eléyìí fún mi? Ta ni mo ṣẹ̀? Ẹ má máa wò mí ràn.
Gentlemen and ladies, I am not getting this. Kí ló rí lè ṣẹlẹ̀ tó tó yìí? Ṣé ẹ pọ̀ tó yìí ni lórí pé ẹ kàn fẹ́ wá invite ìyàwó mi?
Ok, ẹ spẹ́ kó jẹ́ pé mi nìkan ni màá dá wá síbí àbí?
No, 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 ọ̀rọ̀ tẹ́ ń sọ òfin taratara yé mi ò bí nǹkan tá kàn fẹ́ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ láàárín ara wa ni. Ẹ wo officer, ẹ ti ń ṣe mistake. I think there's a mix up somewhere. Ṣe rí ìyàwó tèmi o, mi ìròbó lè pa adìyẹ dèpòdépò pa wá pa odidi èèyàn. Kí ló fẹ́ fi ṣe? Ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà?
Ó sú mi o.
Ibi ò pa wá tó yẹn.
Ṣe rí ẹ mistake tẹ́ èèyàn máa ń ṣe nìyẹn. A fẹ́ invite èèyàn kò mí pé a fẹ́ convict ẹ̀. Tó bá kàn di station wa, ó máa kàn kọ statement pé èmi kọ́ ni mo pa ẹni yẹn. Á dẹ̀ máa drop padà sílé. Bó ṣe rí nìyẹn.
Ẹ dúró, kí lẹ sọ ń sìn? Kí mọ̀mísí mi tẹ̀lé yín lọ sí station kí wọ́n kọ statement. Ah, daddy, báwo lẹ́yìn ṣe bí wà pé ẹ̀ mọ àwọn ọlọ́pàá bóyá máa ń sọ nìyẹn, bóyá máa lọ dìtẹ́ mọ́mí sọ̀hún nìyẹn. My mom is not going anywhere with you. Wọ́n lọ bí kankan.
But it's okay, it's okay. But gentlemen and lady, I think issue yìí ò ń ṣe nǹkan tó yẹ ká máa fà bí ẹni gbà gbọ́ tí now. Ẹ̀yin nìkan tó láti wá invite ẹ, á dẹ̀ tẹ̀lé yín.
Ẹ ṣáà gbọ́, ẹ ṣáà gbọ́ tọkọ mi sọ́n sí ó ní mi lè pààyàn débi tí máa pẹ́, mi lè pẹ́ díẹ̀ débi tí mo fẹ́ pààyàn.
Bí wọ́n fẹ́ kọ́ lọ kọ statement nìyẹn. Wọ́n kàn máa kọ pé èmi o, mi ò lè pa ẹdìyẹ o, níbi tí wọ́n á ti pa èèyàn.
It's okay, sorry. My dear, ọmọ nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Ẹ daddy, no, mom is not going. She's not going.
Don't worry, don't worry.
Madam, ẹ lè kọ́ wa níṣẹ́ wa náà, ẹ lè kọ́ wa níṣẹ́ wa, ẹ respect the sir.
My dear, don't worry.
Hello sir.
It's all right.
Ẹ jọ̀ọ́ mú.
Má worry, a máa tó dé sí.
Sir,
Mommy!
excuse me sir, ẹ mú nǹkan, ẹ wá bọ̀ wá station.
No, I will go with her. That's my wife.
Oh, you go with her.
Yes.
Mommy!
Ìwọ jókòó tí ẹ má worry, má worry.
Ẹ fẹ́ dúró.
Mommy, daddy, let me come now.
Don't worry, don't worry.
Mommy!
Hello, go back. Go back.
Please, ẹ má pariwo mommy o, ilé mi ni mo wà o.
What do you mean by that?
Mommy!
Come on.
Mommy! Oh.
Fẹ́ ká arrest wọn.
Mommy! Where's my phone? Phone mi dà.
Officer, ṣé màdámù yìí dẹ̀ ti jẹ́wọ́ fún ẹ?
Sir. No sir, ọkọ wọn ò jẹ́wọ́ o. Òun la ṣe mú wọn wá sí ibà sir.
Tí àgbàlagbà tẹ́ ẹ jẹ́, òun ni mò ń wò mọ́ yín lára. Ẹ wò ó, wọ́n sọ pé tí àgbàlagbà tí ò bá tijú láti gun ẹṣin, ẹṣin náà ò ní tijú láti dá mọ́lẹ̀ o. Tàgbàlagbà tẹ́ ẹ jẹ́ ni o. Tí n bá tú àwọn ọ́fíìsà mi sílẹ̀ fún yín, èyí tí ẹ ṣe gan, ẹ kọ sínú statement yín. Ẹ wò ó, á dákẹ́ pọ́nra yín lé o, á dákẹ́ pọ́nra yín lé.
Yes ma, nínú investigation tá a ṣe, ó jẹ́ kó yé wa ní pé ẹ̀yin àti bọ̀bọ́ yìí ẹ jọ ní gbólóhùn kékeré kan ni, ẹ jẹ́ ṣàdéhùn pé máa pa.
Èmi ẹ̀dùn náà, ṣé kí n purọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi ni? Wọ́n ní mi ì lọ́wọ́ nínú ikú ọmọkùnrin, mi ì mọ nǹkan kan nípa ẹ̀. Ẹ mà gbà mí kẹ́ ẹ̀. Èmi tó yẹ pé ẹdìẹ lásán mi ì lè pa.
Ẹ wò ó, don't just go there. Ẹ rò bí eré làwọn bá yín ṣe ń bí ni. Ẹ̀yin ò lè pa ẹdìyẹ, ẹ lè pa yán. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ fún yín ni? Ó sọ pé ẹ sọ pé ẹ máa pa máà nìyẹn nígbà tẹ́yìn pẹ̀lú ẹ̀jọ́ ní gbólóhùn. Máà náà ló dẹ̀ ti kú sí. Ẹ Ẹ wá sọ fún mi pé ẹ lè pa ẹdìyẹ. Ta ló ń bá yín sọ̀rọ̀ ẹdìyẹ? A ní ẹ pààyàn, ẹ ń dárúkọ adìyẹ. Ẹ wò ó, àbá yín ṣe lérè o. Police station lẹ́wà yìí. Tí n bá tú àwọn ọ́fíìsà mi sílẹ̀, ìwé máa kún o. Ṣẹ gbọ́, ẹ máa máa kà gbòòrò bẹ́ẹ̀ ni tó gbé rédíò mi ni. Ẹ rò bí à ń bá yín ṣeré ni. Ṣẹ gbọ́? Officer,
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò, tó bá kàn wọ́n yín fúnra yín kẹ́ ẹ fìyà jẹ mí, ẹ fìyà jẹ mí.
yes.
Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́, mi ì mọ̀ nǹkan kan nípa ikú ọmọkùnrin. Ó dẹ̀ yí Ọlọ́run torí áyán lásán mi ò lè pa.
Wọ́n ṣe ń sọ sir, wọ́n ṣe ń sọ nìyẹn sir.
It's alright. Dá wọn padà sí cell. Ṣó ti gbọ́?
Yes sir.
Ẹ kò sọ fún Victor kẹ́ tún tún interview ṣe fún wọn. Ṣó ti gbọ́?
Yes sir.
Ẹ kẹ́ dẹ̀ continue investigation yín.
Madam. Yes sir. Madam, please.
Daddy, ìgbésẹ̀ wo lẹ sọ pé lọ́ọ̀yà Ọlátúnjí ń gbé lórí case mummy báyìí? Daddy, this is getting too much. Mummy ti pẹ́ jù bẹ́ẹ̀ yẹn now. This is not fair.
Lọ́ọ̀yà ní àwọn ọlọ́pàá sọ pé àwọn ń ṣe ìwádìí pé murder case ni, kò ń ṣe nǹkan tá a lè pagiri sọ pé a fẹ́ bail mummy. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ sùúrù ló gbà àti pé a kún fún àdúrà gidigidi gan.
Daddy, in that case, bóyá èmi Àbíkẹ́ tó rẹwà ká lọ dúró tí mummy bẹ̀yìn Àbíkẹ́ lẹ fi hàn.
Ẹ ẹ ń ṣe bí pọ̀ ọmọ kékeré ní ṣé ọmọ kékeré ní ìwọ ni? Ẹ ń ṣe ọmọ kékeré mọ́ yẹ kẹ́ ti mọ nǹkan tí law accept àti tí ò gbà. Ṣé ò mọ̀fin àwọn ọlọ́pàá ni? Wọn ò lè gbà kí anybody dúró tì mummy yín. Èmi gan tí mo jẹ́ bàbá yín yìí gan, wọn ò lè gbà kí n dúró tì wọ́n. Àdúrà náà ni mo gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa máa gbàdúrà ni. Ìwọ, ṣé ẹ ti gbé oúnjẹ lọ fún ìyá yín?
Daddy, oúnjẹ tí mo gbé fún wọn lánàá wọn ò jẹ ẹ́.
Tí o tó bá gbóúnjẹ fún lánàá tí ò jẹ, ṣé àwa ní túmọ̀ sí pé ẹ̀tún ní gbóúnjẹ tó máa jẹ lénìí fún un? Ìyẹn gbọ́dọ̀ máa gbìyànjú láti rí i pé o dúró tí o rí i pé ó jẹ́ kó tó kúrò ńbẹ̀. Ṣé o mọ̀ pé ẹni tó bá wà nírú ipò yẹn, nǹkan ò ní ya lára láti ṣe, oúnjẹ gan máa máa rùn sí ni. Ìdí nìyẹn tí wọ́n náà ṣe máa gbìyànjú láti rí i pé o múnú ẹ̀ dùn, kó dẹ̀ dúró tí kò dá lára yá, kó rí i pé ó jẹun lójú ẹ̀ kó tó kúrò ńbẹ̀.
Tètè lọ lọ kíá. Ọjọ́ ọjà máa kúnlẹ̀ ṣoṣooṣo kiri lẹ̀. Daddy, but all the same, let's go and check on mom now. I miss her.
Èmi wà kò sọ́jọ́ kan tí mo lọ síbẹ̀, ṣé mi ò sọ fún ẹ pé mò ń lọ sọ́dọ̀ ẹ̀ lánàá?
Ìgbà wo let's go to?
Wo bóyá tó bá ti ń gbóúnjẹ lọ ká kúkú tẹ̀lé.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ.
That will be fine.
Fẹ́ lọ rí mummy o.
That will be fine. Ẹ máa wọ̀rọ̀, àdúrà la máa gbà fún. Ṣé ń gbọ́? Àdúrà.
Sir, ọkọ màdámù olóúnjẹ yẹn lélẹ̀ sir, tí a mú pé ó pààyàn sí ṣọ́ọ̀bù ẹ̀. Wọ́n dẹ̀ dé káńtà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ wa pé kò yẹ kíyàwó àwọn lò ju 24 hours lọ.
Ẹ gbọ́, ṣé gbogbo nǹkan tí ọ́fíìsà sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ẹ wò ọ̀gá ọlọ́pàá. First, ẹ jẹ́ correct impression ẹ yẹn. Ìyàwó mi ò tí hàn tí mú àṣà pààyàn. Ẹ ó dìgbà tí adájọ́ bá confirm ẹ pé ó ti di killer before you can start saying pé ìyàwó tẹ mú tó jẹ́ tó pààyàn. Ẹ correct ẹ now.
Ẹ wò, alàgbà, ẹ take it easy. Ṣe rí ibi tá a dé dúró yìí, ẹ kàn mọ̀ ni tí náà là ń ṣe. Mi ò dẹ̀ wá ní fẹ́ kí túlétúlé yín kó lọ fi ọwọ́ gún òkú lójú.
Ẹ pọ̀ fún nǹkan tẹ́ sọ Yorùbá kọ́ nílé yìí.
Ọ̀fọ̀ kan lélẹ́yìí, iṣẹ́ ti tèmi ni, iṣẹ́ táwa mọ̀ ni. So ẹ jọ̀ọ́, tí ẹ bá lọ fi ọwọ́ gún òkú lójú, nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ á ju nǹkan tá à ń sọ yìí lọ. Please take it easy. Lóòótọ́ 24 hours ló yẹ kó lò, but a sì ń ṣe àwọn ìwádìí kan láti rí àrídájú kó tó di pé a gbé madam lọ sí court. If not, ó lè dé court kí gbogbo ẹ̀ mẹ́ẹ̀.
Kò lè mẹ́hẹ̀ because ẹ ti ń hold it down, ó ti pẹ́ jù náà.
Ẹ mọ̀ pé títí yín là ń ṣe, tó wáyé pé ẹ mọ̀ ẹ ní pariwo bẹ́ẹ̀ ṣe pariwo yẹn.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ṣé rí ìyàwó mi lẹni tèmi sọ fún yìí, mo mọ̀ wá ẹ̀ dáadáa, kò lè ever pààyàn láyéláyé. Ṣé àrówó jẹun ló ṣe máa sọ pé òun fẹ́ pààyàn ni? Kí ló fẹ́ mú tó fẹ́ sùn débi pé ó ń pààyàn?
Alàgbà, ṣé ìyàwó títí yín ni, ẹ trust ẹ. Àìmọye àwọn tó ti trust ìyàwó wọn ní station tàwa yìí, Tó yẹ pé at the end of the day, a padà kó handcuff sí wọn lọ́wọ́ ni. So ìyàwó yín ni ẹ lè trust ẹ̀ tó tọ́. Mo wá fi àsìkò yìí sọ fún yín pé kẹ́ má jẹ́rìí anybody. Inú yín ni kẹ́ mọ̀, àgàgà àwọn tó bá ń ta nǹkan tí ìyàwó yín ń tà tó ń ta bíà.
Ẹ wo, ìyàwó mi ò ta ọtí o, oúnjẹ ni ìyàwó mi ń tà torí ìdílé onígbàgbọ́ là wà.
Ìdílé Mùsùlùmí lèmi náà ti wá.
Ẹ̀yin fẹ́ pọ̀ fún sísìn.
Ẹ yọ ọkọ̀ Yorùbá ni mò ń sọ. Yorùbá, don't quote me, Yorùbá ni mò ń sọ. Ó ti yé yín, ẹ̀yin wá láti ilé onígbàgbọ́, èmi wá láti ilé Mùsùlùmí. Ìyín ò ní kínú wa mọ́. Ẹ wo ẹ tí ni mo ń ṣe o, tí kinní bá fi kóun station tó débẹ̀ yẹn, ó lè má látúnṣe mọ́.
Ẹ kí la máa ṣe? Ìyàwó mi ti lo more than 24 hours lọ́dọ̀ yìí náà. Kò yẹ kó lò ju 24 hours, kò yẹ kó lò tó 24 hours kẹ́ tó release ẹ̀. Ó ti ń lo almost 32, 36 hours.
It's alright. Ẹ wo nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó bá dáńtọ́ kẹ́ pàdé mi ní kóòtù láàárọ̀ ọ̀la.
Then I will do that. Then tó bá jẹ́ yẹn ni eléyìí ṣe ti sọ yìí fún mi tẹ̀fín jẹ́ kí n máa pààrọ̀ bíbá lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ bá ti sọ fún mi láti lẹ̀ máa ti gba lóyà wá dé ilẹ̀ kúrò bíbá.
Murder case ni nǹkan tá à ń sọ yìí.
I know it's a murder case, but there's nothing we can do. She's not responsible for it.
Sir, ìyàwó olóògbé tí à ń investigate case ẹ̀ lọ́wọ́ ló wọ́n bá mi, àwọn ló wá rí mi. Wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, àmọ́ ọ̀rọ̀ yẹn wúwo díẹ̀, ó dẹ̀ kọjá òye mi. Bí mo ṣe ní pé kó máa bọ̀ wájú yín, kó wá explain fún yín sir, bóyá ẹ̀yin àti ẹ̀ lè put to our truth báyìí lọ sir.
Ẹ pẹ̀lẹ́ madam.
Ẹ rà sà.
Ẹ gbọ́ ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé gan sà. Ṣé rí ẹni tó bá fi bí ṣólórí ẹ̀, ó máa jẹ̀bi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni,
Ṣé rí wọ́n máa tà ń sọ̀rọ̀ pẹ̀ yìí, olóore mi ló jẹ́.
ìyá olóúnjẹ yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa tó ń jẹ yẹn, aláàánú mi, olóore mi ni. Wọ́n máa yóò mọ ọ̀kankan nípa ikú ọkọ mi rárá. Ah! Wọ́n máa yóò mọ kankan o. Ẹ wo, ọtí lọkọ mi mu. Ọkọ mi mu ọtí. Ọkọ mi mu ọtí. Tó bá yẹ kó ń ṣe graduation ni, ó yẹ kọ́kọ́ mi jẹ́ number one. Igbe tí wọn family tọ́dẹ̀ máa ń pariwo nìyẹn kó tó di kó lọ fẹ̀mí ẹ̀ ṣòfò. Mo dẹ̀ mọ̀ wọ́n tí wọ́n ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní ọ́fíìsì kan náà ni wọ́n ṣiṣẹ́ yẹn. Àwọn ló pè mí.
Bá mi sọ fún ẹnjìníà tó bá dé pé mo ní kì í ṣe àdéhùn tèmi àti ẹjọ́ ṣe lélẹ́yìí. Gbogbo bíbó ìdá kẹrọrọ kò sí òṣìṣẹ́ kankan. Apẹ̀rẹ̀ pé wọ́n ṣiṣẹ́ ń bí ilé nìdá. Alice níjẹta oníjẹta ó sì pè mí tó ní ẹ owó gbogbo tí ẹ ò ju owó lọ, owó owó owó. Bá mi sọ fún un. Ṣé ò ń gbọ́ tí mo sọ fún ẹ? Bá mi sọ fún un, màá gba iṣẹ́ yẹn ní ọwọ́ ẹ̀, màá gbé fẹ́ lòmíì. Tí n bá gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, tí n bá gbé fẹ́ lòmíì, á mọ iyì nǹkan tó ń ṣe. Kí ló dé?
Ẹ má bínú mà, ẹ má gbàjẹ́ lẹ́nu wa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, tẹ́ ó bá ti dé, mo máa ṣàyẹ everything fún ẹ. Jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ẹ rọra o, ẹ ǹlẹ́ màdàm.
Yes ma, yes ma. Ẹ ò mò ń kọjá lọ ni mo rí yín pé kí n yà. Ẹ jọ̀ọ́, torí mo need help yín nítorí Ọlọ́run. Mo ní àwọn ọmọ ọdẹ tí lé wọn wálé láti school, ilé ló wà. In fact, lánàá lánàá báyìí kò sí nǹkan tá a máa jẹ rárá rárá. Níṣe ni mo ní láti gbé omi kaná, mo wá parọ́ fún wọn pé ráìsì ó máa tó jiná, ibẹ̀ lọ gbàgbé sùn sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wò, kò ṣe pé bóyá wọn ò ní bàbá o. Wọ́n ní bàbá, ṣùgbọ́n bàbá wọn ọ̀mùtí gbàgbé ìṣẹ́ ni. Ó mọ ọmọ títí débi wípé àwọn ọ̀rẹ́ lọ máa gbé wálé, ṣe ló máa mọ ọtí kiri inú gọ́tà lọ tí máa ń bá mi gbé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́.
Ìwọ ọmọ dáadáa báyìí, ó ga ọ. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ó máa tẹ̀lé mi wọlé nínú mọ́tò ń ṣe àjọ máa lọ sílé. Máa fún ẹ ní owó, máa lọ wàá lọ clear gbogbo school àwọn ọmọ ẹ. Lẹ́yìn yẹn, màá bẹ́ẹ̀ wá owó kó lọ wá business tó bá lè ṣe. Tí ìwọ ọmọ ẹ tẹ́ máa fi manage ara yín, tí ò fi ní sí pé wàá máa wo owó wojú, ṣó ti yẹ.
Ẹ ṣé mà.
Torí gbogbo ohun tó bá ti jọmọ́ kí ebi pọ̀ ọmọdé àbí ìyà, ìfẹ́ ní ayé mi. Ẹni tó bá ti tọ́yàwó kò ní bẹ́ẹ̀ lọ́rùn yàfọ̀ lákejì ẹ̀. Tẹ̀lé mi jẹ́ kájọ máa lọ.
Ah, ẹ ṣé mà.
Ẹ ṣé mà, ẹ má rọra mà.
Oṣù sílẹ̀ lẹ̀ tó bá tẹ̀fẹ́ tí mo tó bá ti mọ tí ò ṣí ẹ dídẹ́jọ́ bọ́sùn
Jí wọn dáadáa.
bọ́sùn.
Bọ́sún.
Ní sùúrù, rọra gbá wọn.
Ah, irọ́, Bọ́sún.
Ní sùúrù, rọra gbá wọn.
Ah, Báyọ̀ yá bá mi wò.
Bọ́dà Bọ̀sùn kó bá mi sùúrù.
Ó yá bá mi wò, bá mi wò, mo ti kú.
Bọ́dà Bọ̀sùn. Bọ́dà ní sùúrù, kò sí pọ̀.
Bọ́sún jọ torí ọ̀nà, Bọ́sún má bàtẹ́ mi jẹ́.
Bọ́dà Bọ̀sùn.
Bọ́sún ti Bọ́sún ti bàtẹ́ mi jẹ́.
Bọ́dà Bọ̀sùn.
Bọ́sún ti náà, Bọ́sún jọ torí ọ̀nà, Bọ́sún wọ́n jọ torí ọ̀nà.
Bọ́dà Bọ̀sùn. Ayé bọ́dà sáré bíbà tàṣẹ máa wọ́n sí wọn lé ní sùúrù.
Arábìnrin, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Wàá kó rònú kúrò náà ẹ̀ ní o. Bá a ṣe máa wá sin òkú yìí ká máa fò sísì bò láṣìírí, òun ló kàn báyìí o. À ń sunkún yẹ̀yẹ̀yẹ̀ mi ò sí mọ́ o. Ìgbà tèmi nìyẹn o.
Àǹtí, ẹ try láti mọ́kàn ṣẹ̀gbọ́n. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Madam, ṣe rí ọ̀rọ̀ kan ni èmi kàn fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó dàbí òwe bàbá mi kan. Èyí òun kàkà kí Olúwa kàkà kí Ọ̀rúnmìlà. Bàbá nìyẹn pa òwe. Ó ní ẹni tó ń gbẹ́ ilẹ̀ òkú òun ló pa òkú mọ́. Bí àwọn èèyàn sunkún dẹ̀ káwọ́ lérí káfí Olódùmarè lágbájá máa lọ tàmọ̀dún máa lọ àmọ́ gbà mí o. Ariwo lásán ni wọ́n ń pa. Bẹ́ẹ̀ ni, ṣé eré ẹni tó bá ṣe ájò òkú, òun tó tọ́jú ìyàwó òkú, òun gangan ló ṣáájú òkú. A ti rí àwọn pọ́ìntì kan tá a fẹ́ fi bí kẹ̀sìbẹ̀ sí máa fi lówó lọ́wọ́. Ṣé ẹ rí nígbà tí èmi àti sísítà yìí àti ọkọ yín kọ́lọ́n kó bá mi fi ọ̀run kẹ́, he is a good brother to me ní ọ́fíìsì, èyí ṣiṣẹ́ gidi mo di like ẹ̀. Ọ̀rẹ́ mi gidi èyí ló rí nice sí mi lẹ́jọ́ ṣiṣẹ́ ní ọ́fíìsì. Ṣùgbọ́n nígbà tá a lọ sí a lọ ṣiṣẹ́ ní ìta, màdámù kan ní last week ó lérí sí wa, tẹ bá rí bó bẹ̀ sí ká ṣẹ́ ìpè, ọkọ yín ló dẹ̀ fèsì ní ọjọ́ náà tó bẹ̀ sí sọ pé sí orí ìwọ mo mú ọjọ́ 7 kù ẹ́ o, ọjọ́ 7 mo mú kù ẹ́ o. Ẹ sà, nígbà wọn pè mí fi ọ̀rẹ́ mi kú, ibẹ̀ ẹ̀yìn ọkàn mi kọ́kọ́ lọ straight. Mi wú mọ̀ yìí hàn. Ṣé wá rí ní tá a fẹ́ ṣe báyìí, ní tá a fi ṣe mítì tá a fi wá báyìí, a máa fi òkú ọkọ yín, a máa fi ró wúmọ̀ yẹn ní ọrùn, àmú gbé ní ọrùn bẹ́ẹ̀ èlé bọ́ o. Bẹ́ẹ̀ ni òun ló pa. Tí a bá ti ń débẹ̀ tí a bá sọ pé ta ló pọkọ yín, ẹ̀yin náà ti máa sọ pé ẹ gbọ́ ta ló pọkọ yín, ẹ̀ náà wọ́n sọ pé wúmọ̀ ní ni. Láti bẹ̀ àwọn ọlọ́pàá wọn bẹ̀ sí ká máa gba owó lọ́wọ́ ẹ̀, a máa kówó nì fún yín, ẹ máa fowó yẹn máa tọ́jú ọmọ yín, ẹ máa fowó yẹn máa ṣe bíríkì, ẹ máa fowó yẹn máa fi sanwó wulí, wọn nílò lè ń jáde.
Ẹ wo, ẹ wo, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n ṣe rí arábìnrin yẹn kọ́ ló pọkọ mi. Arábìnrin yẹn kọ́ ló pọkọ mi. Ṣé rí ọkọ mi tá à ń sọ yìí, ó mú ìyá aláya ọtí. Ẹ wo, nígbà mo sọ fún yín náà, nígbà tá a rí òkú ẹ̀, ẹ̀gbẹ́ títì báyìí ni mo ti rí tẹ́ pé ìgò wà lẹ́gbẹ̀ẹ́ nígbẹ́ tí àwọn fámìlì ẹ̀ ń ké títí tí náà nípa ọtí tó mu yìí ó ti pọ̀ jù. Ẹ wo, wúmà yẹn kò tiẹ̀ mọ nǹkan pa ikú ọkọ mi rárá.
Lọ́jọ́ yẹn a jọ lọ ṣiṣẹ́ ni, èmi, ọ̀gá mi àtọkọ yín la jọ lọ síbẹ̀ lóòótọ́. Woman yẹn dẹ̀ ń lérí, ó dẹ̀ náwó sọ́kọ yín báyìí, wọ́n sọ fún pé ò ní lọ́jọ́ 7 sẹ̀. Kò dẹ̀ pọ́jọ́ 7 náà lóòótọ́ lóòótọ́ ó ti kú. Nǹkan tá a wá fẹ́ látọwọ́ yín sí ni pé ẹ release òkú yẹn fún wa káwa ṣiṣẹ́ tá a fẹ́ ṣe, because ọkọ yín mutí yó kò mutí yó, nígbà tó wà láyé ó ṣàyìn fún yín tọrọkọ́bọ̀, nísìn kò sí yẹn mọ́ o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ tá a fẹ́ ṣe kó dẹ̀ kó neat, kò sí problem kankan rárá lẹ́yìn ẹ̀. Kẹ́ lè máa rówó ilé san, kẹ́ lè máa rówó tọ́jú ọmọ yín, kẹ́ lè máa owó tọ́jú ara yín. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Kò yé yín àǹtí, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ o. Kò yé yín. Nǹkan tó bá fẹ́ fi assist yín, ẹ jẹ́ kó fi assist yín. Obìnrin lèmi náà o, kò easy o, kò easy.
Ó possible kó jẹ́ pé woman yẹn gan ló ní kó lọ
Bó lẹ ṣe fẹ́ ká ṣe?
Àbí
poison ọkọ yín, ẹ mọ̀ náà.
Àbí
àwọn ò tiẹ̀ gbọ́ yẹn? Èmi ò rí yẹn gbọ́ o.
èmi gbọ́. Ẹ máa tó ṣẹlẹ̀ bí ẹ jọ̀ọ́ mà, ẹ wo ẹ iṣẹ́ kan péré lèmi nídìí lọ́dọ̀ yín, just one job, ẹ kàn release ọkọ yín, ẹ release ẹ power, ẹ fi yòókù lẹ̀ kò bí o. Èmi gan máa lọ́dún mọ́tò pé lọ́pàá, máa dúró tí máa dúró gùn tí bẹ́ẹ̀ fẹ́ ọ̀gbẹ́ni ìwọ ló pa, yes, ìwọ ò lérí sí ní ọjọ́ yẹn.
Ah, ah, ah. What's all this? Eh? Officer, ṣó ń gbọ́? Kí ló ń ṣẹlẹ̀ ní ayé yìí gangan gangan gangan? Kí ló dé? Kí là ń gbé tá à ń gbé? Kí la mú wá? Kí la fẹ́ mú kúrò?
Sir.
Bọ́ kí ló dé? Kí ló dé tó ń fi hùwà tán wù yẹn?
Sir.
Eh?
Bí wọ́n ṣe narrate story yẹn fún mi gẹ́lẹ́ nìyẹn, but ó ju imagination mi lọ. Mo ṣe wò pé I can't hear this alone. Mo ṣe ní pé kán wá sọ fún yín, kán explain ẹ̀ bó ṣe explain ẹ̀ fún mi. So mo mọ̀ pé I know you give a good answer for it, sir.
Ẹ wo ẹ madam, ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé gan, ó ti yé mi. Ìgbà tẹ́ ti mú ẹjọ́ wá síbí yẹn, ó kù sáwa lọ́wọ́ láti yanjú ìtókù. But ẹ̀yin náà ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó.
Ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Ọlọ́run ló sọ pé kẹ́ tètè wá clear conscience yín bí. If not, ẹ̀yin gan máa wà àbá arrest yín as one of the ọ̀daràn. Because nígbà tán fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ yín, kí ló dé tẹ̀yin ò wá sí station? Tẹ wá ń fìyà jẹ aláìṣẹ̀ tó.
Ẹ wo, mi mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Mi mọ̀. Ìṣe ló wá bá mi pé kájọ ṣe o. Ipe màá lè máa rí owó láti fi máa tọ́jú ọmọ mi. Mi mọ̀.
It's alright, it's alright. Ó mọ nǹkan tó máa ṣe.
Sir.
Now, you get those criminals arrested. So ti gbọ́. And ṣé o mọ bá ṣe lè get wọn?
Ah, mo mọ gbogbo wọn. Ah, mo mọ ilé wọn, mo mọ ibi tó wà.
O mọ ibi tó wà?
Bẹ́ẹ̀ ni, àjọ máa débẹ̀.
It's okay. Ọmọ lọ dúró sí káńtà.
Wàhálà mi. Move! If you make a note out there, I'll blow your head off. Move!
Kí ni tí wàhálà yìí? Wàhálà yìí pọ̀.
Ṣé ẹ rí ní tẹ́ ẹ kó mi sí yín? Ṣé ẹ mọ̀ pé oore ni mo ṣe yín? Nítorí pé ọkọ yín jẹ́ nice guy sí mi níbi iṣẹ́. Ó di sàdédé, ó di kú ẹ̀sà, mo di wò pé ọ̀nà tán lè máa gbà láti máa fi jẹun, kẹ́yìn náà lè fi máa bọ́ ara yín. Ẹ̀dẹ̀ òkú ẹ̀wọ̀n, ẹ̀dẹ̀ kó sí mi ní ọwọ́. Ọ̀gá ọlọ́pàá, oore ni mo ṣe o.
Ẹ wò, kò sáì fọjọ́ kan èrò ìgbà. Ó yẹ kí ẹ bá dọ̀kẹ́ máa rojọ́. Ó yà, ó yà.
Ṣé oore nìyẹn ṣá? Ẹ ṣé oore nìyẹn ṣá?
Ẹ tẹ̀lé ayé.
Nìyẹn.
Wọ́n sá ní ìwọ tàbí sínú ìṣẹ̀ṣe. Ìwọ ọmọ mi, ó wá lọ ń ṣiṣẹ́ iná. Ṣé ìwọ ti gbàgbé ni? Ipò oníṣẹ́ iná kò gbọ́dọ̀ jẹ́ fún mi. Jẹ́ ìkìlọ̀ ara ẹ fún ẹ. Tó o bá padà, wàá jẹ sọ́nà bàyà. Wàá jẹ sọ́nà bàyà. Padà! Padà!
Bàbá kékeré, bí àlá yẹn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nígbà tó ti wá ń di lemọ́lemọ́, tó ti di gbogbo ìgbà, òun ni mo ṣe pè yín pé kí n fi tó yín létí.
DPO a wá filẹ̀kẹ̀ sọ̀rùn ẹ̀ sì ń rẹ̀ kan. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé wọ́n ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ń re bàbá lékè. Bí ò bá sí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, kò sí tó ń jẹ́ lékè. Sórí àwa èèyàn gbogbo wa yìí pátápátá, oníṣẹ̀ṣe rè wa. Ìgbà tá a dàgbà la dá ìṣẹ̀ṣe sẹ́gbẹ̀ẹ́ kan. Ìṣẹ̀ṣe ya akọ̀yìn sí òun ló jẹ́ kí dédé ẹ̀ wá rí rúdurùdu. Ń gbò jẹ́ pé nígbọ́n bí ẹ láti kékeré kán lọ yẹ àkọsẹ̀jayé rẹ wò, kán pé olómi tútù rèé ẹ́ àrí líyà jíṣẹ́ fáwọn ìwà líta báyìí. Wọ́n gbọ́ ọ̀rẹ́ yéèyé o, inú dédé wá dùn. Àmọ́ ń gbò yá akọ̀yìn sí ṣẹ̀ṣe, o ò sì ṣẹ̀ṣe mọ́. Ń gbọ́dẹ̀ tún máa lọ́kọ kírísítẹ̀nì ló mú wá, àwa náà bá ń wò. Ojú onígbàgbọ́ ńlá ṣe ń wò. Ẹ wá wò lẹ́ẹ̀sẹ̀ yìí, líyo wá wà lọ́hùn tó wá ń pé kó o padà, kó o padà sídìí ìṣẹ̀ṣe ni. Ó ń láti padà, bó o bá padà á jẹ́ pé ìkùyà yóò yìí máa jẹ́. Torí pé kí ni? Àfi kó padà sí ìṣẹ̀ṣe ọlọ́ṣun ni.
Ẹ jọ, ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ má wò bóyá ìbéèrè àgọ̀ ni o. Ẹ ṣé tí ìyàwó mi bá fi, ẹ mọ̀ pé oúnjẹ nìyàwó mi ń tà. Ṣé tó bá fi oúnjẹ tó ń tà lẹ̀, because oúnjẹ yìí a máa ń rí owó gidi. Owó gidi ni mò ń sọ fún yín o. Tó bá fi oúnjẹ tó ń tà lẹ̀ kó wá lọ máa lọ ṣe ìṣẹ̀ṣe, báwo la ṣe fẹ́ máa rówó?
Ṣé ẹ rí ìṣẹ̀ṣe yà ń sọ yìí, ó bá pagbo, ó bá pa dédé owó yẹ pé ó rí àbí kò yí, ó pa pamọ́ ni dọ́bùrù dọ́bùrù rẹ̀ ló má máa rí kó bá padà sí di ìṣẹ̀ṣe.
Ìyẹn ìṣẹ̀ṣe.
Ṣé o rí ìyàwó rẹ̀ yóò ń wò yìí? Nínú àkọsẹ̀jayé rẹ̀, ó ń láti má fò pẹ̀lú àwọn èyìnbó, ọmọ àwọn èyìnbó, ó máa má fò pẹ̀lú àwọn èyìnbó, ó máa má lọ, ó máa má bọ̀ ni. Dédé wọn pátá rẹ̀ máa wá máa ṣe ọlọ́sùn lọ́dọ̀ rẹ̀, wọ́n máa wá máa ṣe ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Ṣé wípé kó padà sí di ìṣẹ̀ṣe?
Àbí yóò sọ fún?
Ẹ jẹ́ kí n padà. My dear, ẹ jẹ́ kí n padà o. Torí agídí tí mo ṣe láti ìgbà kékeré títí títí òun ló sọ mí di mo ṣe wà nísìnyí.
Ọlámilékan, jọ̀ọ́ bá mi bẹ ìyàwó ẹ̀ kó má bínú. Ó ṣàmọ̀ pé mi ò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn, máa entertain yín, máa ṣe bọ́ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Ó lọ́rọ̀ kan tèmi àti ìyàwó mi ń fà lọ́wọ́ nílé. Ó mọ̀ pé ọ̀rọ̀ obìnrin tó bá ń wọ́ ọmọ, ìbànújẹ́ oṣooṣù ni. Tó bá ti rí period ẹ̀ báyìí, ọmọ, mo ní láti go extra mile láti calm ẹ̀ down for that month ni. So ìyẹn ni mò ń sọ lọ́wọ́ pẹ̀lú ẹnu lé lẹ fi wọlé yẹn. So má bínú, next time tẹ́ bá máa wá, I promise to take care of you guys.
Uncle, èmi understand yín now and mo dẹ̀ ń feel pains yín. Ẹ má rò ó, Ọlọ́run ló máa ń ṣe ọmọ. Tí time bá tó, ẹ máa bímọ. Ẹ jẹ́ kí ìyàwó yín understand. And lórí pé entertain wa, ẹ̀yin kọ́ ni. Tá a bá fẹ́ jẹun kẹ́ máa insist pé irọ́ ẹ̀yin, ó yẹ ẹ jẹ́ ká jáde, ká lọ parties, everything. But mo understand, ẹ jọ̀ọ́ ẹ má rò ṣe gbọ́.
Ẹ uncle, ṣé lórí ọ̀rọ̀ ìyàwó yín tó wà náà lẹ? Ẹgbẹ́ wọn máa bọ̀ lọ́dọ̀ àwọn parents mi.
Lọ́dọ̀ àwọn parent ẹ̀?
Lọ́lá àwọn ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀ olóyè ayùn awẹ́dẹ kó tó wẹ ọmọ, ìyàwó yín máa bímọ.
Dúró, ṣé olórìṣà ni ẹ ni?
Èmi ni Ọ̀ṣun Kẹ́mi.
Ìwọ Ọ̀ṣun what?
Ṣẹ̀rí tẹ́ bá ti gbé wọn wá sọ́dọ̀ àwọn parents mi, lọ́lá àwọn ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀.
Ẹ ṣé ìwọ náà dẹ̀ mọ̀ pé olórìṣà ni ìyàwó ẹ̀?
Uncle, ẹ má mistake mi, mo ń gbé ilé for the first time lẹ́nu ẹ̀.
Ẹ̀gún ìdílé máa ń gbé mi lẹ́kùnkùn.
Irọ́ o.
Ẹ̀yin ẹ̀ ní problem. Ṣé tẹ́ bá ti gbéyàwó yín dọ́dọ̀ ìyá tèmi, àbí ọmọ tó ń gbọmọ là, ẹ̀ ní wàhálà.
Ẹ ó dà, ó tiẹ̀ dá. Ẹ ìyàwó, mo ń ṣe torí mo rí pé onífẹ̀ẹ́ mi ni. Bọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá rán ọkọ ẹ̀, màá rán sí ẹ. Ẹ gbogbo nǹkan tá a bá máa ṣe, ṣùgbọ́n ṣe ẹ tètè wá máa lọ.
Uncle, ẹ wo, ẹ má ro ṣe gbọ́, ẹ ṣé gan, mo really appreciate.
Ṣe kó kí everybody.
Alright, ẹ ṣé gan. Kí ló ṣe ní? Náà ò sọ̀rọ̀ jù náà lọ́nà mọ́tò. Ó máa ń gùn ẹ́. I don't understand.
Ọlámilékan, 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 ẹ̀mí ló mọ̀ pé ẹ. Ẹ̀hún Yorùbá bọ̀, wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Mi ò dẹ̀ rò pé o ní òkè mi lẹ́yìn ọ̀run. So question tí mo fẹ́ bí ẹ yìí, màá fẹ́ kó dá mi lóhùn bí mo bá ṣe bí ẹ. Kí ni orúkọ ìyàwó ẹ? Ẹ Kẹ́mi kí ni? Olúwa Kẹ́mi ni? Ọlọ́run Kẹ́mi ni? Àbí kí ló Kẹ́mi gan-an mo fẹ́ mọ̀? O ò ní lè dáhùn. Ẹ bọ̀dá mi, torí pé bẹ́yìn náà ṣe tọ́ àwa, mi ò ní lajú mi sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kó wọ̀. Ọmọ yìí ò lè fẹ́ ọmọ tó mú wá yẹn o.
Ẹ
Ìdílé olórìṣà pọ́nbélé lọmọ yẹn ti wá. Ọ̀ṣunkẹ́mi lọmọ yẹn ń jẹ́. Fúnra ọmọ yìí fúnra ẹ̀ báyìí ló tú àṣírí ara ẹ̀, ló ṣàlàyé ara ẹ̀ fún mi. Báwo máa ṣe lajú sílẹ̀ tọmọ yìí tó máa wá ti dìda tira ẹ̀ bọnú ilé olórìṣà? Bọ̀dá mi kò lè fẹ́ o. Tí mo wá fún ni.
Èmi náà kò kú o, mo kò kù. Wọ́n ní àgbà ò kọ́gbọ́n. Lọ́jọ́ náà tó mú ọmọ ìwá bí, ó yẹ kí èmi náà béèrè pé Kẹ́mi wo ń tiẹ̀? Ṣolúwa Kẹ́mi ni, Adékẹ́mi ni, Àbóyè Kẹ́mi? Èmi náà béèrè, mo kó kíní ikú. Ọ̀ṣunkẹ́mi ló ń jẹ́. Ọ̀ṣunkẹ́mi. Tó bá rí bẹ́ẹ̀, kò sọ́nà ń bẹ̀.
Daddy, èmi máa fẹ́ o. Wá tẹ̀sí máa ní kí n máa fẹ́.
Kò sọ́nà ń bẹ̀. Sórí tí bọ̀dẹ́ bá ti sọ, lèmi náà faramọ́ tí ẹ̀ gbọ́. Ó mọ yèmí nínú ṣọ́ọ̀ṣì ni. Wọ́n ló dídí ọmọ díkìn, ọmọ díkìn, Ọ̀ṣunkẹ́mi, ọmọ díkìn, Ọ̀ṣunkẹ́mi, ọmọ díkìn. Ìwọ náà tó jọra wọn.
Daddy, ẹ má dán kú lóhùn. Ṣebí téèyàn bá ti fẹ́yàwó, religion ọkọ ẹ̀ ló máa ṣe. Tó bá ti dọ́dọ̀ mi, ó máa convert now. Ṣebí Christian ló máa dì.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́, wọ́n bá ẹ sọ̀rọ̀ ní kínní.
Ọmọ yìí ò mọ nǹkan kan.
Ọ̀ṣun Kẹ́mi, ṣé ìdílé olóòṣà? Ṣé o ti sọ fún àgbà tó ń wá pé olóòṣà ni? Tó bá jẹ́ ọyàn àyà mi méjèèjì lòun tó dà pé bàbá yìí ni mo bí ẹ fún, o ò lè fẹ́ ni wọ́n sọ fún ẹ. Wàá jáde lọ́wọ́ mo nígbàgbọ́ wa ni. Kí ló ń ṣe ẹ́ tán bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ gbọ́?
O ò lè fẹ́ o,
Ló ti fẹ́ fẹ́.
Ìwọ ti rí ẹni tó gun igi tó gun tébù báyìí.
a ò lè fẹ́, o ò lè fẹ́.
Sórí, jẹ́ kí n sọ nǹkan kan tí ò yẹ fún ẹ. Ìwọ ti rí èèyàn tó gun orí tébù báyìí, àtẹni tó wà nísàlẹ̀, kẹ́ni tó wá gun orí tébù kó lóun fẹ́ fa ẹni tó wà nísàlẹ̀ sókè. Kò kí ń possible bó ṣe ròyìn o. Ní kékeré ara ẹ̀ wá wá tí ara ẹ̀ bọnú ìdílé olórìṣà, láíláí kò jọ, ó ò lè fẹ́.
Kò sí, kò sí tó jọ.
Ìgbà yẹn máa tó gbà ìgbọ́ ọmọ onígbàgbọ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ náà àwọn láti padà.
Ẹ bá gbọ́ bá wá pé nítorí pé òjò ọkọ rẹ̀ o ò fẹ́ kó padà èsì ń rẹ̀ kan.
Ẹ jọ, irọ́ o, mi ì fẹ́ kó tún padà lọ jẹ ìyà tó jẹ yẹn. But ṣé ìṣẹ̀ṣe tóun ń ṣe yẹn, ẹ mọ̀ ọ̀dọ̀ ti tèmi, ìyẹn lọ́dọ̀ àwọn òbí tèmi, ìdílé onígbàgbọ́ lèmi ti wá. Ṣé ìṣẹ̀ṣe tóun ń ṣe yẹn kò ṣáà dí ìgbàgbọ́ tèmi lọ́wọ́?
Ó ti o, èdè lọ́wọ́ o. Ọ̀pọ̀ tó ń wí pé ìgbàgbọ́ kò pé ká má ṣòro, ọ̀rọ̀ onílé wa ni.
So èmi lè máa ṣe ìgbàgbọ́ tèmi, kóun dẹ̀ máa ṣe ìṣẹ̀ṣe.
Má ṣe lọ. Bá wa sì jà níbẹ̀.
Mo kí ewé yèyé o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fábúrò mi torí ti Ọlọ́run olóhùn ìní fẹ́ kó òkìkí ẹ̀ kó kákàkiri àgbára ayé, kó délé kó dóko, bó ṣe wà dẹ́rìn pòṣónú ni o.
Àìwọ̀ mi, arákùnrin, wọ́n ní adẹ́rìn pòṣónú ni ẹjọ́ dẹ́rìn pàwá náà, ẹjọ́ dẹ́rìn pọ̀ṣun.
Ìyá mi ẹ̀wù jẹ́ alágbó èyí òkè sí o. Ìyá mi mò ó pè ń dáadáa. Ìyá mi ẹ̀wù jẹ́ alágbó lódò òkè sí lọ́wọ́. Omi gbẹ́jẹ́ omi ò lẹ́sẹ̀, omi gbé ọ lọ. Ńlá fi sọ pé o ṣùṣàfà ṣùṣàfà kẹ́ ẹ mọ́ ṣe tọ̀ sódò o, torí òun omi nìyàwó o. Ẹ dákun, ẹ bá ń kórè yèyé fọ̀sùn.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ èyí o, ọ̀dẹ́rìn pòṣónú látòní lọ́ọ́ ga. Ìyá mi lọ́ọ́ ga. Ó rí àṣẹ náà, iná fi jónú gbó, àṣẹ tóorùn lòrùn fi ràn, àṣẹ wà báyìí ní tìrèké. Àbá alágẹmọ bá dábàá ní òrìṣòkè gbà látòní lọkọ ọmọ ga. Òkìkí ìrì ọwà kàn káàkiri gbogbo àgbáńlá ayé. Wàá wò mí ò yá mi ní pòkìkí ẹ̀dá orí ìyá wa báyìí. Bó ṣe funfun lẹ́lẹ́lẹ́ tó tóbi, òkìkí rẹ̀ kàn káàkiri àgbáńlá gbogbo ayé lọ́mọ orí lọ́mọ. Ayé ọmọ ọ, wọ́n sì mọ gbogbo wa náà. Ó ti ṣe bẹ́ẹ̀ tó.
Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ àṣẹ
Wá gbọ́ o, ìkìlọ̀ ń bẹ o. Ṣé o rí aṣọ dúdú tó wọ̀ yìí? Elédùmarè ò ní jẹ́ owó aṣọ ọ̀fọ̀.
àṣẹ.
Aṣọ àlà láṣọ rẹ o, wọ́n ti ń bẹ lọ́rùn àwọn ọmọ Ọ̀ṣun mi.
Àbórí.
N tó gbọ́dọ̀ mọ wọ̀ rí.
Èmi náà ti máa ń sọ bẹ́ẹ̀ pé èmi.
Àìwọ̀ wọ̀ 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 ọ wà bọ́ nǹkan burúkú lójú àwọn ọmọ Ọ̀ṣun. Ọgbọ́n tí ìyá ń sọ fún ọ dáadáa. Ìyá ń sọ fún ọ pé ọ̀rá tó dúdú tí wọ̀ wọ̀ yìí kò bẹ́lẹ̀ dá rẹ̀ mu. Gbogbo ìgbà kí ìgbà tó o bá ń wọ nǹkan dúdú yóò máa pa àsìkí rẹ ni. Àwọ̀tẹ́lẹ̀ dúdú ìyá ní ò gbọ́dọ̀ wọ̀ mọ́. O rí fìlà dúdú ò gbọ́dọ̀ wọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni,
O rí gbogbo àwọn ọmọ Ọ̀ṣun aláṣọ àlàlà wa.
aṣọ àlà ni.
Àbọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ elépo pupa.
Bẹ́ẹ̀ ni,
Ntí ìyá sọ fún ọ nù o, ọgbọ́n bí.
aṣọ àlà ni ó fún kẹ́lẹ́wẹ́rẹ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun bàbá o.
Ó ga ọ́. Rẹ̀ sí. Ṣé pé nǹkan tó pọ̀ tó eléyìí ni mímà ti rò pé àìsàn kékeré mà ní. Ẹ wo dáàdì wa, ìgbésẹ̀ wo lẹ ti wá gbé lórí àìsàn wọn yìí?
Kékeré àti gbé ìgbésẹ̀ tó pọ̀. Wọ́n ṣe discharge ẹ̀ níjẹta ni. Fúnra rẹ̀ ló sì fẹsẹ̀ ara rẹ̀ wá wọnú mọ́tò. Kádélé kó bẹ̀rẹ̀ sí lóògùn lálẹ́ àná báyìí, bí wàhálà ṣe tún dé nìyẹn. Gbogbo ẹ̀ sì tún dojúrú nìyẹn o.
Ẹ wò mọ́mì, ṣe tẹ̀lé nǹkan tó tiẹ̀ wá jẹ́ káyé fífẹ́ mi ni wípé gbogbo oògùn tí dókítà ní ká rà pátápátá la ti rà. Kò sí èyí tààrà nínú gbogbo oògùn yẹn. Nígbà tá a dé délé tán, kí mọ́mì dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lòògùn wọn ni mọ́mì tí wá yíwọ́. Ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní mú wọn bí ẹni mú bébì. Ó tiẹ̀ tí wá sú mi báyìí ẹ̀. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ọ̀rọ̀ yìí máa jọ mí lójú o. Ìgbà tí mo gbọ́ ìpè, èmi mọ̀ rò pé nǹkan kékeré ni. Ó ń sáyà fọ́ báyìí torí Ọlọ́run. Ẹ wo sáà, mi mọ̀, mo ní advice kan tí mo fẹ́ fún yín.
Mú mọ̀ràn wá.
Ẹ wo obìnrin kan wà, ìyá Ọ̀ṣun ni wọ́n, agbọmọlà tí wọ́n tọ́jú gbogbo èèyàn. Even ọmọ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ kan la jọ ń ṣe tẹ́lẹ̀, ẹgbẹ́ olóúnjẹ kan. Orí ló mọ̀ ni wọ́n porúkọ wọn.
Orí ló mọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ wo, Ọlọ́run gba owó ẹ̀ ṣiṣẹ́. Bó ṣe ń wo èèyàn dúdú sàn ló ń wo àwọn èèyàn funfun sàn o. Kò dẹ̀ kí ń gbowó o. Ọlọ́run dídì fi rán wọn ni. Mímọ̀ tí ẹ bá ní kì í ṣe church kì í dẹ̀ ń ṣe mosque o, ilé aláwo ni o. Tẹ́ ẹ bá máa sà.
Tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí, kò síbi tí èèyàn lè gbìyànjú láti rí wòsàn. Ebi wòsàn là ń wá.
Bẹ́ẹ̀ ni.
Ee, ó ti ya.
Ẹ tó bá ti yá, ó ti yá náà ni.
Ẹ kò sí wàhálà.
Ẹ jẹ́ ká múra ká lè máa gbé wọn lọ.
Ìgbà mo bọ́ ṣe ń rìn ayé mi jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ.
Ìgbà mo ń bọ́ ṣùn rìn, ìgbà mo ń bọ́ ṣùn rìn, ayéyẹmí jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Máa kú gírí wódò lọ o, máa gbómi tútù wálé. Máa kú gírí wódò lọ o, máa gbómi tútù wálé o. Ìgbà mo ń bọ́ ṣùn rìn, ìgbà mo ń bọ́ ṣùn rìn, ayéyẹmí jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ.
Yes! Ẹ̀wọ̀n ohun tá a compose mọ́ mi very sweet.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn, èmi náà ń bá yín mú lọ ní sẹ̀lẹ̀ńkẹ́ ní sẹ̀lẹ̀ńkẹ́. Orí mi wá ń wù ú ṣe mí pé kémi náà tiẹ̀ lọ wọ aṣọ funfun, kémi náà wá darapọ̀ mọ́ àwọn ọlọ́ṣun. Ṣùgbọ́n wọ́n sọ pé ẹ̀sìn bàbá kò lè gbọmọlà, àti wípé ìṣẹ̀ṣe gan-an kò ní ká máa ṣẹ̀sìn. Ẹ dẹ̀ máa wá wo ọjọ́ kìíní àná tí bàbá yẹn wá tó ń bá mi sọ pé ẹ kì í jẹ́ kí ìyàwó mi padà máa lọ ṣe ìṣẹ̀ṣe. Mo kọ́kọ́ rò bóyá bàbá yẹn ti mọ̀ gógóró ni. Báwo ni wọ́n máa fi business tó ti ń pawó, tó ń rówó gidi, àwa filẹ̀, àwa jẹ́ pé ọ̀nà omi ló máa lọ, kó máa lọ ṣe ìṣẹ̀ṣe? Nǹkan kò yé mi. Bọ́ nísìnyí tí bàbá yẹn sọ fún mi pé ìlọ́pọ̀lọpọ̀ ìsílẹ̀ ẹ̀ṣẹ̀ wá yé mi, because nǹkan ti yí padà. Owó nìyí sìn, à ń lọ sí Amẹ́ríkà.
Yes.
Tẹ́yìn bá máa fi dé site tá à ń ṣe yẹn, a ti fẹ́ parí ẹ̀ o. Yes, wàá kàn wó pé ká kọ́kọ́ lọ sí Amẹ́ríkà náà, tá a bá máa dé ibẹ̀ la máa dé sí. Ẹ jọ, ṣó yẹ wá àbí ò yẹ wá? Ìṣẹ̀ṣe gbè wá àbí kò gbè wá?
Ó gbé wá.
Kò ní ìyá yín ṣe ìṣẹ̀ṣe títí ẹ̀, èmi náà lè ṣe títí èmi. Ó ní kò díra wọn lọ́wọ́.
Ẹ wò, ẹ fi yẹn lẹ o, àti bàbá àtọmọ ṣẹ́rí tó jàjò sí ta fẹ́ sọ ń sìnsìn báyìí, mo ní pé ibi ìlú òyìnbó tẹ̀ ń lọ yìí, àwọn àgbo tí mo ti ṣẹlẹ̀ fún àwọn kọ́sítọ́mù àwọn aláwọ̀ funfun yìí, bẹ́ẹ̀ ṣe máa bá mi distribute ẹ̀ àti bàbá àtọmọ yìí tó pè mí nìyẹn o, tóró owó ló lè ṣe o.
Àmọ́ mi nǹkan kékeré nìyẹn náà. Mo ti sọ fún yín pé a máa kọ orúkọ sí gbogbo every one of them so that a máa lè fún oníkálukú ní èyí tó bá jẹ́ tiẹ̀. Mo ti ṣàlàyé fún yín náà.
So ẹ má bẹ̀rù, ẹ fọkàn yín balẹ̀.
Àbí?
Mọ́ mi, jẹ́ ká lọ, ẹ má mi síwájú.
Àtọ̀.
Àdúrà yẹn àgbà mi kúndé wá yín tì. Ìyá mi ò tún ṣẹ̀ǹgẹ̀ ṣe olóyè ayọ̀ abọ́mọlúwẹ́ bomi gbomi gbomi aṣọ rẹ̀ aṣọ lórí àwọn táwa bá gbé wọn lọ. Ìyá mi àdàbò olóhùn tútù ló ń ṣẹ́gun, àwọn aṣẹ́gun ọ̀tá, ààrẹ yìí òdì, amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni, àṣetọ́bánidárò, ọ̀rọ̀ wa dayà ajá sáyà ajá.
Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Ọ̀ṣun ìyá mi kàárẹ̀, Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Ọ̀ṣun kàárẹ̀, Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú gbọ́dọ̀ pọmọ tí a bí.
Ọ̀ṣun ìyá mi kàárẹ̀, Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Wọ́n ní ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Kórè yèyé o. Ọ̀ṣun o, omi o, ọ̀tá o, ẹ̀rí o, àrà o, bójò. Bàbá wa wúre là, ẹ wúre fún wa.
Tọ́ ẹ bá mi kóre yèyé o. Ìyá mi àdẹ̀mùdẹ́mu àgbà amọ̀túndé o, ọlọ́mọ yọyọ. Àwa tọdún yìí báyìí, àwa tá a wá tèsí rèé, àtúwá dá ọjọ́ pé àtúnfẹ́ bẹ̀rẹ̀ ọdún. Dákúndábọ̀ má jà burú ó ṣẹlẹ̀ sí wa o. Ìyá mi gbà wá, má jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sí wa o. Ìdágìrì ayé kan ò ní dá bàtà agara kì í dá sí Olódùmarè. Ìdágìrì ayé ò ní dá yín o. Ẹ rí àsọdúnmọ́dún ńlá wo àsọdúnmọ́dún, àsoròmórò ńlá wo àsoròmórò, ẹ̀làpẹ̀kí ẹ̀làpẹ̀kí ẹ̀làpà. Ojoojúmọ́ bá ilẹ̀ làálàá wá sóde sálú ayé. Bẹ́ẹ̀ la bá ti wá làbọ̀ ojúmọ́ rere á máa mọ́ gbogbo wa. Ojúmọ́ rere ọmọ yín báyìí o. Gbogbo yín tẹ́ wá bá wa sọdún ẹ wá tọdún ní ẹ bá wa wá tẹ̀mí. Ìtọ́jẹ́ kì í wọlé Olúwẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni gbóná gbọ́dọ̀ wọlé yèyé mi Ọ̀ṣun. Ọlọ́mọ yọyọ nìyá tiẹ̀ ẹ̀ tún wá gbọ́mọdé níwòye ọdún tó ń bọ̀. Ojúmọ́ rere á máa mọ́ gbogbo wa, ojúmọ́ rere ọmọ yín báyìí o. A rí gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa sọdún, ojúmọ́ rere ọmọ yín o. Ẹ ti bá wa wá ṣètọ́dún, ẹ ṣe tẹ̀mí. Ó rí ìyá wa tó wá láti ilẹ̀ Yíbò tó wá bá wa sọdún, ó délé láyọ̀ àtàlàáfíà. Ẹ rí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, aláṣọ funfun nìyí, ayé ọ̀dẹ́ tako sáàlà yín.
Àṣẹ o.
Ayé ọ̀dẹ́ tako sáàlà yín náà o. Ẹ ìyá mi dákun dábọ̀, bá a ṣe sọ ìtọ́dún nìkan jẹ́ ká ṣe tẹ̀mí o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, àwíṣẹ́ ti fá o, àfọ̀ṣẹ́ ntọ̀rúnmìlà, àbá alágàmọ́ bá dànù ìṣọ̀kẹ́gbà, èyí bọ́sọ lẹ́ni, àbá ni kọ́ dàṣẹ. Ìyá Ọ̀ṣun, àṣẹ ń dọ̀wọ́ yín wáyé.
Oore yèyé o.
Ẹ kóre yèyé o.
Oore yèyé o.
Yèyé, mo fẹ́nu mi gbólẹ̀ o, ẹnu tí ìgbì fi gbólìṣà ó ti fi gbólẹ̀ dandan ni o. Ẹ wo, mo ti sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn yìí, a ti ṣe mítìnì ọ̀tẹ̀ lẹ́yìn yìí, torí pé orí la mọ̀, orí la mọ̀. A rò pé ìyá yìí ń fi ó ń ṣòro, ó ń forí èèyàn ṣòwò ni. Wípé orí èèyàn ló ń lò fi ó ń forí èèyàn ṣògùn owó ni. Torí àwọn tó bẹ́ẹ̀ ni àwọn tó kù ṣe la máa káwọ́ lọ́wọ́ tá a máa wá àkíńtà ọjà kan làdẹ̀jọ́ ń tà.
Olórí, mo sọ fún yín, mo ní òrí bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Fún díẹ̀ yìí mo wá túbà o, torí pé tó máa sọ pé ìyá yìí ló máa tún wò mí sàn, àmà nírọ́ ni. Torí gbàtàrà mi ò yá, tó gbé mi káàkiri lọ sọ́dọ̀ ológun òyìnbó, wọ́n ní àfikún lọ tẹsẹ̀ lébọ̀. Ọpẹ́lọpẹ́ èèyàn mi tó mú mi wá sọ́dọ̀ ìyá.
Yèyé, ẹ ṣé o.
Yèyé, mo tọrọ àforíjì o, ẹ foríjì mi o, ẹ foríjì mi o.
Oore yèyé o. Elédùà ló láforíjì, ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ti dáríjì yín. Tó àdúrà gbogbo wọn gbà. Aṣọ ọdún ọdún yìí á ṣẹ̀mí tọmọtọmọ. Olómi tútù ló ń ṣẹ́gun, á ṣẹ́gun ọ̀tá rẹ̀ yín òdì. Amọ́niṣẹ́ ni àfàìmọ́niṣẹ́ ni aṣe ń tọ́ba ní dárò. Ọdún ayọ̀ lọ́dún yìí yóò jẹ́ fún gbogbo wa. Igbá ilé wọ́ lé, àwọn ilé wọ́ lé láti àwọn tó ń lé ayé. Ẹ ọkọ àtọmọ tó wà nílùú òyìnbó, àwọn ọkọ tèmi àtọmọ mi tí ń bẹ nílùú òyìnbó. Mò ń dorí olórí ìyá mi, má jáwóde ògbórí tèmi lọ o. Kó má bá fi ṣọ́ rẹ̀ ṣọ́mọ àtọkọ àtẹbí àtará. Ojú gbogbo yóò mọ lọ́dún o. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, àwọ̀ yóò ní kọjọ. Bẹ́ẹ̀ bá fomi wẹ̀ yóò bá yín lára mu. Bẹ́ẹ̀ bá mú kò ní gbòdì lára yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣọdún àdélébáre, àìnàkórè, àkòyà ibi, ẹ̀ní kò bàjẹ́ lẹ́lẹ́kọ̀ọ́.
Adékòó ẹ̀bọ̀rà tí ń gbé lómi. Ìyá mi ẹ̀wùjẹ́ alágbọ́lọ́dọ̀ ni mò ń ké sí lọ́wọ́ o. Akọ ara bí ẹni sọ bàbí nìyẹn o. Akọ ara bí ẹni